Praise the Lord.
Hallelujah.
Praise ye the living Jesus.
Hallelujah.
The word of the Lord says, carrying his own cross, he went out to the place of the skull, which in Aramaic is called Golgotha. Here they crucified him, and with him two others, one on each side, and Jesus in the middle. Pilate had a notice prepared and fastened to the cross. It read, "Jesus of Nazareth, the King of the Jews."
Ó ru àgbélébù rẹ̀ fúnra rẹ̀, ó sì jáde lọ sí ibi tí à ń pè ní ibi agbárí tí à ń pè ní Gọ́lgọ́tà ní èdè Hébérù, níbi tí wọ́n gbé kàn án mọ́ àgbélébù àti àwọn méjì mìíràn pẹ̀lú rẹ̀, níhà kínní àti níhà kejì, Jésù sì wà láàrin wọn. Pílátù sì kọ ìwé àkọlé kan pẹ̀lú, ó sì fi lé orí àgbélébù náà. Ohun tí a sì kọ ni Jésù ti Násárẹ́tì, ọba àwọn Júù.
As we celebrate year 2020 Good Friday, a bad Friday that turned good, it becomes a good Friday. Let's worship God in the beauty of His holiness.
Bí a ṣe ń ṣe àjọyọ̀ àyájọ́ ọjọ́ Ẹtì rere, ọjọ́ Ẹtì tí ó burú tí a sọ di rere, ẹ jẹ́ kí a sin Ọlọ́run nínú ẹwà ìwà mímọ́ rẹ̀.
The Lord bless us in Jesus' name.
Olúwa bùkún gbogbo wa.
As we continue this service, we shall now open our hymn book to hymn 2428. Mo Jesus Bear the Cross Alone. Mo Jesus bear the cross alone, and of the world go free, no death a cross for everyone, and death a cross for me. How happy are the saved above, who what when sorrow near, but now the day on my good love, I join without a tear. The consecrated cross I bear, till death shall set me free. And then go my crown to wear, for death a cry for me. Amen.
Let us pray. Our Father, we thank you so much for another resurrection season. We want to thank you for counting us worthy to witness another moment again in your presence. Thank you, Father, Lord of glory, for steadfast love that faileth not over our life. We appreciate you for your faithfulness, Lord, and your marvelous deed. Thank you, Lord, for loving kindness and surpassing greatness, for not leaving us nor forsaking us, for another opportunity, O Lord, to witness, Lord, the resurrection of our Lord Jesus Christ, Lord.
The time you came to die and to carry away our sin. Thank you, Father Lord, for the reconciliation program. Oh Lord, be thou exalted in Jesus' name. Our Father, we pray, oh Lord, help us, Lord, Jehovah King of glory, oh Lord, to appreciate all that you have done for us, even on the cross, in Jesus' name. Our Father, we pray, oh Lord, that you uphold us as we go the journey of life, that will not, oh Lord, miss, oh Lord, that that you have for us, oh Lord, in Jesus' name. We pray this season, oh Lord. Visit us, oh Lord, in Jesus' name. Bless us, oh Lord, in Jesus' name. Let the benefit of resurrection, oh Lord, be our portion, oh Lord. This is our Jesus' name. For we pray in Jesus' name. Amen.
Hallelujah. Hallelujah. The Bible says, "Make a joyful noise unto the Lord." We want to praise the Lord God, God Almighty, Him who has kept us alive up to this moment. And I want us to have an open heart so that we'll be able to have a wonderful praise and worship session before the Lord Almighty. Be thou exalted, O Lord, above all heaven. Be thou exalted, O Lord, above all heaven. Let your glory be above all the earth. Let your glory
The Lord. Our Bible reading shall be taken in the book of John chapter 18.
37 and 38. We read it in Yorùbá. Nítorí náà, Pílátù wí fún pé, "Ǹjẹ́ ìwọ ha ṣe ọba bí?" Jésù dáhùn wípé, ó wípé, Èmi ni ọba ń ṣe. Nítorí náà, nítorí èyí ni a ṣe bí mi, àti nítorí ìdí èyí ni mo ṣe wá sí ayé, kí èmi kí ó lè jẹ́rìí sí òtítọ́. Olúkúlùkù ẹni tí í ṣe ti òtítọ́ ń gbọ́ ohùn mi. Ẹsẹ̀ tí ó kẹ́yìn. Pílátù sì wí fún un pé, "Kí ni òtítọ́?" Nígbà tí ó sì wí èyí tán, ó tún jáde tọ̀ àwọn Júù lọ. Ó sì wí fún wọn pé, "Èmi kò rí ẹ̀ṣẹ̀ kan ní ọwọ́ rẹ̀." Praise the Lord.
The Lord.
Hallelujah.
Shall we pray? Almighty Father, we are grateful unto you because you are always trying to speak to us. Thank you because, O Lord, on such a day as this, Good Friday of the year 2020, irrespective of COVID-19 that is out there, you are still willing to speak to us. Baba, though there is lockdown everywhere, but thank you, Lord, because you are not locking us down. You are speaking to us, O Lord. Blessed be your name, O Lord. Send your word and grant us understanding.
Amen.
Let your power accompany your word.
Amen.
In Jesus' name we pray.
Amen.
Brethren, we rejoice for this year's Good Friday.
Ará, inú wa dùn nítorí àyájọ́ ọjọ́ Ẹtì rere yìí.
Today is a Good Friday.
Ọjọ́ Ẹtì rere lèní.
So it was supposed to be a bad one.
Ó yẹ kó jẹ́ ọjọ́ Ẹtì búburú.
In that it was the day that Christ was nailed to the cross.
Nítorí pé ó jẹ́ ọjọ́ tí a kan Jésù mọ́ àgbélébùú.
When Christ was nailed to the cross, though there has been lots of prediction, lots of prophecy before that time,
Nígbà tí a kan Jésù mọ́ àgbélébùú, bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àsọtẹ́lẹ̀ ló ti wà ká ṣáájú àsìkò yìí pé yóò jíǹde.
that he was going to resurrect. But people then, especially his followers, were not in the mood to remember that.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó wà nígbà yìí náà wọn ò ní ọkàn wọn ò ṣetán láti gbà á.
Meaning that There are things that blindfolds even children of God.
Ṣé àwọn nǹkan kan wà tó máa ń fi ìbòjú bo ọmọ Ọlọ́run.
Situations and circumstances sometimes blindfold children of God.
Àwọn tí àwọn èèyàn là kọjá máa ń fi ìbòjú bò wọ́n lójú.
And I'm charging us today that irrespective of what you are going through as a child of God,
Wọ́n mọ̀ kó wa níjà lónìí pé láì kàńtà ńlá kọjá sí gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, Ẹ jẹ́ ká máa rántí ìrètí Ọlọ́run, ìrètí ìlérí Ọlọ́run.
remember the promises of God. Because the words of God, the promise of God are yes and amen.
Nítorí pé àwọn ìlérí Ọlọ́run bẹ́ẹ̀ ni àti àmín ni.
If God has spoken, He will do it.
Tí Ọlọ́run bá ti sọ, yóò ṣe é.
He has said in the time of famine, He will preserve our soul.
Ó ti sọ pé ní àsìkò ìyàn òun yóò dá ẹ̀mí wa sí.
He will not abandon us.
Kò ní pa wá tì.
He will not allow us to be ridiculed.
Kò ní jẹ́ kí a fi wá ṣẹlẹ́yà.
He will always be with us.
Ó máa ń wà pẹ̀lú wa ní gbogbo ìgbà.
So the followers of Christ then did not remember that he was going to resurrect.
Àwọn àtẹ̀lé Kristi nígbà náà wọn ò rántí. Wọn ò rántí pé yóò rántí yóò jíǹde.
So it was a day of gloom.
Nítorí pé ọjọ́ ìbànújẹ́ ni.
That Friday, when Christ was nailed to the cross, was a day of gloom.
Ọjọ́ Ẹtì tí a mú Jésù lọ rí sórí àgbélébùú jẹ́ ọjọ́ ìbànújẹ́.
It was a sorrowful day. It was a day of sorrow.
Ó jẹ́ ọjọ́ ìbànújẹ́.
Jesus was nailed to the cross.
A kan Jésù mọ́ àgbélébùú.
But thank God on the third day, he resurrected.
Ṣùgbọ́n a dúpẹ́ ní ọjọ́ kẹta, ó jí dìde.
So they changed it from Bad Friday to Good Friday.
Wọ́n wá yí padà kúrò ní ọjọ́ Ẹtì búburú sí ọjọ́ Ẹtì rere.
And now I are now rejoicing because of what happened.
Èmi àti ẹ̀yin ń ṣàjọyọ̀ lónìí torí ohun tó ṣẹlẹ̀.
Today is Good Friday.
Ará, ọjọ́ Ẹtì rere lèní.
Because if Jesus did not die, he wouldn't have resurrected.
Jésù ò bá kú ni kò lè jíǹde.
And if he had not resurrected, he wouldn't have had any hope.
Tí ò bá sì jíǹde lónìí kò lè jẹ́ ọjọ́ ayọ̀.
Oh, praise the Lord, my listener.
Ẹ jẹ́ ká yin Ọlọ́run lógo.
Ah, the Lord bless you.
Olúwa bùkún wa.
Today, what we are considering, as it has been read to our hearing from the book of John, John chapter 18, John 18. John 18.
Gẹ́gẹ́ bí a ṣe kà fún wa nínú ìwé Jòhánù orí 18.
And verse 38 in particular.
Ẹsẹ̀ 38 ní pàtó.
John 18 and verse 38.
Jòhánù orí 18.
The word of God says that, what is truth?
Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé
Pilate asked. With this, he went out again to Jews and said, "I find no basis for charge against him."
Pílátù sì wí fún wọn pé kí ni òtítọ́? Nígbà tí ó sì wí èyí tán, ó tún jáde tọ̀ àwọn Júù lọ, ó sì wí fún wọn pé èmi kò rí ẹ̀ṣẹ̀ kan lọ́wọ́ rẹ̀.
What we are considering is no basis for a charge against Jesus.
Àkọlé tí à ń gbéyàwó lónìí òun náà ni a kò rí ẹ̀ṣẹ̀ tàbí àfisùn kan lọ́wọ́ Jésù.
Now, on Sunday that preceded that Friday,
Ọjọ́ Sunday tó ṣáájú ọjọ́ Ẹtì yẹn,
which was called Palm Sunday,
tí a pè ní ọjọ́ ìmọ̀ ọ̀pẹ,
Jesus fulfilled prophecy
Jésù mú ilé àsọtẹ́lẹ̀ ṣẹ
by riding on a colt to Jerusalem.
nípa gígun kẹ́tẹ́kẹ́tẹ́ lọ
And everybody was hailing him.
Gbogbo èèyàn ló yìn ín.
They were shouting Hosanna.
Wọ́n ń pariwo Hosanna.
Blessed be the name of the one that comes in the name of the Lord.
Pé ìbùkún ni fún ọmọ Ìbùkún ni fún ẹni tó ń bọ̀ lórúkọ Dáfídì.
They cast their clothes on the floor.
Wọ́n na aṣọ wọn sílẹ̀.
They went to get stick and put it.
Wọ́n lọ gé ìmọ̀ ọ̀pẹ.
They gave him a royal welcome.
Wọ́n kí káàbọ̀ gẹ́gẹ́ bí ọba.
How come just days after that they crucified him?
Ó ṣe wá jẹ́ pé ìwọ̀nba ọjọ́ díẹ̀ lẹ́yìn ìgbà náà wọ́n kàn án mágbélébùú?
It was that the scripture may be fulfilled.
Ó ṣe kí àtúntì àsọtẹ́lẹ̀ lè ṣẹ ni.
So from Hosanna of Palm Sunday to Pilate's hall.
Láti ìgbà Hosanna tí a ti ń pariwo títí dìgbà tí ó di
Jesus had been betrayed by Judas.
Jesus has been betrayed by Judas.
A ti já Jésù kulẹ̀ láti pàṣẹ Júdásì.
Peter has denied Jesus Christ.
Júdásì ó ti kọ Jésù sílẹ̀.
Jesus was on trial.
Jésù Kristi àti dá lẹ́jọ́.
Christ was before Pilate.
Ó ti dá wá síwájú Pílátù.
Who was Pilate?
Ta ni Pílátù?
He was the Roman governor of Judea.
Ó jẹ́ alákòóso ti Róòmù ní ilẹ̀ Júdíà.
He was sent to the Judea people to be their governor. He was from Rome.
A ń rán láti Róòmù láti wá ṣe gómìnà fún àwọn ará Júdà ni.
So Christ Jesus was before an earthly judge.
Jésù ó ti farahàn níwájú ọba ayé.
Oh, the judge of all the earth was presented before the judge of the earth.
Olùdájọ́ ayé àti ọ̀run a wá gbé kalẹ̀ síwájú ọba ayé.
Because the scripture must be fulfilled.
Nítorí pé àsọtẹ́lẹ̀ gbọ́dọ̀ wá sí ìmúṣẹ.
Oh, but Pilate made a decision.
Ṣùgbọ́n Pílátù ó ní ìpinnu kan.
Unfortunately, he couldn't stand by his decision.
Bó tiẹ̀ jẹ́ pé kò lè dúró lórí ìpinnu yẹn.
Though he made a decision.
Ó mẹ́sí ṣe ìpinnu.
What is the decision?
Kí ni ìpinnu náà?
He said, there is no basis for a charge against Jesus.
Ó ní pé kò sí ẹ̀ṣẹ̀ kan tí a lè fi kàn án.
He said, I find no fault in this one.
Èmi ò rí ẹ̀ṣẹ̀ kankan tí ẹnìkan yìí dá.
The Jew people have brought Jesus to Pilate.
Àwọn ará Júù wọ́n mú Jésù wá síwájú Pílátù.
And they said they wanted him to just endorse it that they go and crucify him.
Wọ́n kàn fẹ́ kí ó fọwọ́ sí pé kán lọ pa ni.
So this man tried to ask question from Jesus.
Pílátù fẹ́ wá láti béèrè ìbéèrè lọ́wọ́ rẹ̀.
He asked lots of questions from Jesus.
Ó béèrè oríṣiríṣi ìbéèrè lọ́wọ́ Jésù.
He tried Jesus.
Ó lọ́wọ́ Jésù Kristi.
But the statement that came out from his mouth three times is that I find no basis for any charge against him.
Ṣùgbọ́n ìgbẹ́ ọ̀rọ̀ gbólóhùn tó tẹnu ẹ̀ jáde ni pé lẹ́ẹ̀mẹ́ta òun náà ni pé èmi ò rí ẹ̀ṣẹ̀ kankan tí arákùnrin yìí ṣẹ̀.
Look at John chapter 18 and verse 38.
Ẹ jẹ́ ká wo ìwé Jòhánù orí 18 ẹsẹ̀ 38.
What is truth? Pilate asked. With this, he went out again
Pílátù wí fún wọn pé kí ni òtítọ́ nítorí tí èyí tó sọ èyí tán ó sì tún jáde lọ tọ̀ àwọn Júù lọ.
and said, I find no basis for a charge against him.
Ó sì wí fún wọn pé èmi kò rí ẹ̀ṣẹ̀ kan lọ́wọ́ rẹ̀.
Other translation said, I find no fault in him.
Èmi ò rí ẹ̀ṣẹ̀ kan lọ́wọ́ rẹ̀.
That is the first time he said it.
Àkọ́kọ́ tó kọ́ sọ lélẹ̀.
When we get to chapter 19 of that same John,
Tá a bá wo orí 18 ẹsẹ̀ ìwé Jòhánù yẹn náà, tá a bá wo ẹsẹ̀ kẹrin, ẹsẹ̀ kẹrin, ìwé
look at verse 4. Verse 4. The Bible says, once more, Pilate came out. Now, Pilate then went out again and said to them, Behold, I am bringing him out to you, that you may know that I find no fault in him.
Pílátù tún jáde ó sì wí fún wọn pé wò ó mo mú un jáde tọ̀ yín wá kí ẹ̀yin bá lè mọ̀ pé èmi kò rí ẹ̀ṣẹ̀ kan lọ́wọ́ rẹ̀.
In the sixth verse, that's John chapter 19.
Ní ẹsẹ̀ ìkẹfà, ní ẹsẹ̀ Jòhánù orí 19 ẹsẹ̀ kẹfà.
In the sixth verse, John 19. Therefore, when the chief priests and officers saw him, they cried out, saying, Crucify him, crucify him. Pilate said to them, You take him and crucify him, for I find no fault in him.
Nígbà tí àwọn olórí àlùfáà àti àwọn oníṣẹ́ rí i, wọ́n kígbe pé kàn án mọ́ àgbélébù, kàn án mọ́ àgbélébù. Pílátù fún wọn pé èmi mú un fún yín fúnra ẹ mú un fúnra ara yín kí ẹ sì kàn án mọ́ àgbélébù nítorí èmi kò rí ẹ̀ṣẹ̀ kan lọ́wọ́ rẹ̀.
How come they still crucified him?
Báwo ló ṣe wá jẹ́ tán fi wá tún kàn án mọ́ àgbélébù?
The governor had power.
Nítorí pé ó ní agbára.
The governor could have instructed them that don't crucify him.
Ó ṣeé ṣe fún láti pàṣẹ fún ẹ pé ẹ má kàn án mọ́ àgbélébù nítorí pé ó fẹ́ tẹ́ ènìyàn lọ́rùn.
But because he was a man pleaser. Now, I said, no, I find no basis for any charge against him.
Lóòótọ́ mi ò rí ẹ̀ṣẹ̀ kan lọ́wọ́ rẹ̀.
And so what we are saying today is there is no basis for any charge against Jesus.
Ohun tí à ń sọ lónìí náà ni pé kò sí ẹ̀ṣẹ̀ kan tàbí àfisùn kan tí a ní nípa Jésù.
This statement, there are three important things that we need to see from this statement.
Àwọn nǹkan mẹ́ta ló ṣe pàtó ní aláti gbé dìdìmúnú ẹ̀ẹ́dẹ́lì.
This statement was the statement of a first-hand witness.
Àkọ́kọ́ ni pé ìgbógbólóhùn yìí jẹ́ gbólóhùn ẹ̀sùn kan láì nídìí.
Ẹni tó wà ńbẹ̀ now, ẹni tó wà ńbẹ̀ ńgbà tọ́rọ̀ ṣẹlẹ̀.
Ẹni tó wà níbẹ̀.
Pilate was there.
Pílátù wà níbẹ̀.
Let today critics of Christ be silenced.
Ẹ jẹ́ kí àwọn tó ń fẹ̀sùn kan Jésù lónìí láì nídìí kí wọ́n panu mọ́.
Pilate testimony that says, I found no fault in him, can stand at any law court.
Ẹ̀rí Pílátù tó sọ wípé èmi ò rí ẹ̀sùn kankan pẹ̀lú rẹ̀ ó lè dúró ní ilé ẹjọ́ kan tí a bá ti gbé dúró.
He had personally examined the accused.
Òun fúnra rẹ̀ ti jẹ Jésù Kristi wò.
And he repeatedly said he found no basis for any charge against him.
Ó sì sọ ó tún tẹnu mọ́ pé èmi ò rí ẹ̀ṣẹ̀ kan pẹ̀lú ẹ̀.
How come they still crucified him?
Báwo ló ṣe wá jẹ́ tán fi tún kàn má gbélébùú?
What Pilate said agreed with the scripture.
Ní tí Pílátù sọ, ó wà ní ìbámu pẹ̀lú Bíbélì.
1 Peter chapter 2 and verse 22.
Ìwé Pétérù kínní,
1 Peter 2 verse 22.
ìwé Pétérù kínní,
The word of God says, He committed no sin, and no deceit was found in his mouth.
ìwé Pétérù kínní orí 2 ẹsẹ̀ 2, ẹsẹ̀ 22.
Lélógún.
Bíbélì sọ wípé èmi ẹni nígbà tí kò dẹ́ṣẹ̀ bẹ́ẹ̀ ni a kò rí Àrékérekè lẹ́nu rẹ̀.
So Jesus did not commit any sin.
Jésù ò dá ẹ̀ṣẹ̀ kankan.
Look at how Hebrew put it. Hebrew chapter 7 verse 26.
Ẹ jẹ́ ká wo bí Hébérù ṣe sọ nínú ìwé Hébérù orí 7.
Hebrews 7:26.
Ẹsẹ̀ 26.
The word of God says
Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé
that such a high priest meet our need. One who is holy, blameless, pure, set apart from sinners, exalted above the heavens.
Nítorí pé irú olórí àlùfáà bẹ́ẹ̀ ni ó yẹ wá, mímọ́, aláìlẹ́gàn, aláìléèrí, tí a yà sọ́tọ̀ kúrò láàrin àwọn ẹlẹ́ṣẹ̀, tí a sì gbéga ju àwọn ọ̀run lọ.
In the second place, it is the statement of one who was searching for faults.
Ní ọ̀nà kejì, Ó jẹ́ gbólóhùn ẹni tí ó ń wá ẹ̀sùn láti fi kan ni.
Don't forget, the first point is that it was the statement made by eyewitness.
Ẹ má jẹ́ ká gbàgbé, kókó àkọ́kọ́ ni pé gbólóhùn jẹ́ gbólóhùn tó ti ẹnu ẹlẹ́rìí tó fojú rí wá.
In the second place, this statement came out from the mouth of one who was searching for fault.
Lẹ́ẹ̀kejì, gbólóhùn yìí jẹ́ eléyìí tó tẹ ẹnu ẹni tó ń wá ẹ̀sùn láti fi kan ni wá.
Pilate had frequently had problem with Jews.
Pílátù ti máa ń ní ìṣòro pẹ̀lú àwọn ará Júù ṣáájú àsìkò yìí.
They kept reporting him to the Romans that sent him
Wọ́n ti máa ń fi ẹjọ́ rẹ̀ sùn àwọn ọ̀gá rẹ̀ ní Róòmù tó rán wá sí Ísírẹ́lì.
He was in trouble with Rome because of the Jewish people.
Ó ti máa ń ní ẹ̀sùn, ó ti ní ìṣòro pẹ̀lú àwọn ọ̀gá rẹ̀ ní Róòmù nítorí àwọn ará Júù.
He had been sent to Jerusalem to keep peace.
A rán sí Jerusalem láti wá jẹ́ kí àlàáfíà kí ó wà ní.
It was time for the Passover.
Ó wá tó àsìkò àjọ ìrékọjá.
He didn't, no riot was expected then.
A ò sì gbọ́dọ̀ ṣe ìjàngbọ̀n kan ní àsìkò.
For fault.
Ó wá ń wá ọ̀nà, ó ń wá ẹ̀sùn.
If he had enlarged it,
Tó bá jẹ́ kó fẹ́ lójú ni,
they would have stopped Passover.
Wọn àbá ti bà Passover àjọ ìrékọjá jẹ́.
And logically, because they were always at a loggerhead.
Nítorí pé gbogbo àná máa ń ní gbọ́nmi tí omi ò tó.
I mean Pilate, the governor, and the Jews.
Ó ní ó kò ní kò ní.
I mean that Pilate, that is Governor Pilate and the Jews, they were always at the loggerhead.
Ju ẹ Pílátù àtàwọn Júù, ìfẹ́ wà láàrin wọn, wọ́n ń jà.
The man will have been looking for faults.
Ó lè ó ìdí yẹn tó fi wá ń wá ẹ̀sùn.
So that you have a basis to report them to the higher authority, the Roman.
Ó wá ń wá ẹ̀sùn láti kí ó fi fẹ̀sùn kàn wọ́n ní ọ̀dọ̀ àwọn ọ̀gá rẹ̀ ní Róòmù.
Yet he said,
Bẹ́ẹ̀ ni ó sọ bẹ́ẹ̀
"I found no basis for any charge."
pé mo rí ẹ̀sùn kan pàtó pẹ̀lú ẹ̀.
And so, brethren,
Ará,
Pilate would like to have found a fault in Jesus.
Pílátù kò bá wù láti wá ẹ̀sùn, láti rí ẹ̀sùn kan pàtó nípa Jésù.
He was searching for a fault.
Ó ń wá ẹ̀sùn ni.
He wanted to keep the peace with the Jews.
Ó fẹ́ kí àlàáfíà kó wà pẹ̀lú Júù.
So he now said, "Okay, so I don't find any basis.
Ó wá sọ pé ó yá. So mi ò rí ẹ̀sùn kan pẹ̀lú ẹ o.
Just take him."
Lẹ́sà máa mú lọ.
Some people are always looking for faults.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé wọ́n sábà máa ń wá ẹ̀sùn sí èèyàn lọ́rùn ṣá.
Give them sunshine, they will worry about rain. Give them sunshine, they will worry about rain.
Tí wọ́n bá fún wọn ní nǹkan, kò sí nǹkan tí a lè ṣe fún wọn tó lè tẹ́ wọn lọ́rùn.
They are only happy when complaining.
Tó gbogbo wa náà máa ń wèsì àwáwí ṣá.
Even in the Christendom, we see people, they are fond of complaining.
Nínú agbo ìgbàgbọ́ kan, a rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó yẹ pé wọ́n sábà máa ń wá ẹ̀sùn síyàn lọ́rùn.
They don't see anything good.
Kò sí nǹkan tó dáa tán rírí.
It is the negative side they are always looking for.
Gbogbo nǹkan tí ò dáa náà máa ń wá nípa èèyàn.
They continually major on minor.
Wọ́n lóhun tí ò tó nǹkan ni wọ́n máa ń kà kún bàbàrà.
I prophesy to your life that such people will continually fail over your life.
Mo fi àsọtẹ́lẹ̀ sínú ayé ẹ. Gbogbo irú àwọn èèyàn bẹ́ẹ̀, wọ́n ò máa kùnà lórí ayé ẹ.
People that are always looking for your fault will always fail in the name of Christ.
Gbogbo àwọn tó ń wá àṣìṣe rẹ ṣá, wọ́n ò máa kùnà ni.
The Lord will load your life with virtue in the name of Christ.
Ọlọ́run ní bá gbẹ́jẹ́ kètè wọn kí ó ṣẹ lórí ayé ẹ.
Ah, unfortunately, this man that was Mr. Negative was not able to find anything wrong in our Lord.
Ó ṣe ni láàánú, ọkùnrin alùfisùn yìí kò rí ẹ̀sùn kan pẹ̀lú Jésù.
Praise the Lord.
Hallelujah.
Then what fault can they find in you?
Irú ẹ̀sùn wo náà ń wá pẹ̀lú ẹ?
What fault can they find in you?
Irú ẹ̀sùn wo náà ń wá sí ọ lọ́rùn?
Look at how Peter put it. First Peter chapter 4.
Ẹ jẹ́ ká wo ohun tí Pétérù sọ ní ìwé Pétérù kínní orí 4.
First Peter chapter 4 And from verse 14 and to 15.
Ìwé Pétérù kínní orí 4. Ní ẹsẹ̀ 14 dé 15.
Now, let me read from 15. If you suffer, First Peter chapter 4, verse 15 and 16. If you suffer, it should not be as a murderer or thief or any other kind of criminal or even as a meddler. However, if you suffer as a Christian, do not be ashamed, but praise God that you bear that name. First Peter chapter 4, verses 15 and 16.
Ìwé Pétérù kínní orí 4 láti ẹsẹ̀ 15, ó ní ṣùgbọ́n tí ẹ̀yin kí ẹ̀yin kí ẹ má ṣe jẹ́ kí ṣùgbọ́n ẹ má jẹ́ kí ẹnikẹ́ni nínú yín jìyà bí apànìyàn tàbí olè tàbí olùṣe búburú tàbí bí ẹni tí ń tojú bọ ọ̀ràn ẹlòmíràn.
The Lord bless you. In the third place, it is a statement by one who rejected the faultless one.
Olúwa bùkún wa. Ní ìkẹta, Ó jẹ́ gbólóhùn tó ti ẹnu tó ẹni tí ó kọ ẹni tí ò lẹ́gàn tó kọ̀ sílẹ̀.
Pilate found no fault in Jesus.
Pílátù ò rí ẹ̀sùn kan pẹ̀lú Jésù.
Neither did he place a faith in him.
Kò sì ní ìgbàgbọ́ nínú rẹ̀.
Oh, his negative comment left him lost. His nice negative comment left him lost.
So àwọn ọ̀rọ̀ òdì rẹ̀ ó jẹ́ kí ó sọnù.
The negative The next one, nice negative comment left him lost.
Ọ̀rọ̀ òdì tó ń sọ bó tiẹ̀ pọ̀rọ̀ tó dáa ni ṣùgbọ́n ó jẹ́ ó di ẹni ìsọnù.
No, Pilate's moving question, what shall I do then with Jesus, which is called Christ?
Ìbéèrè ni pé kí ni kémi ó ṣe pẹ̀lú Jésù yìí?
See there, he said, what then shall I do with Jesus, which is called Christ?
Nínú ẹ Mátí orí 2 orí 25 ẹsẹ̀ 22 sọ pé kí ni Jésù Kristi ó jẹ́ ẹni tí ò lẹ́ṣẹ̀.
Now, he said, what should I do? What should I do?
Ó ní kí ni
Now, see this. Look at this man.
Ẹ wo arákùnrin yìí.
He left life's greatest question to others.
Ó béèrè
He left life's greatest question to others.
So ó ní àwọn ìbéèrè.
Oh, he will have decided by himself.
Kò bá ti pinnu lọ́kàn ara rẹ̀.
But Now that question that is very, very paramount, he left it to others. He said, what should I do?
Ìbéèrè rẹ̀ tó ṣe pàtàkì yìí ó taari ẹ̀ sí àwọn yòókù.
Instead of him to finalize it to himself, what should I do to him? That he will have given his life to Jesus.
Òun gan gẹ́gẹ́ bí aláṣẹ kò bá ti sọ pé nǹkan báyìí ni yóò ṣe.
He was just asking people, what should I do?
Ó wá ń bi àwọn èèyàn léèrè pé kí ni kí n fi ṣe sí arákùnrin yìí.
Oh, he tried to be neutral.
Ó fẹ́ yọ ara rẹ̀ kúrò.
He then washed his hand.
Ó wá ṣan ọwọ́ rẹ̀.
Matthew account in verse, chapter 27, verse 24 says that he claimed to be innocent.
Ìwé Mátí orí 27. Ó wá ṣe bí ìgbà tí wọ́n kò mọ aláìmọ̀kan ni.
Oh, he decided by not deciding.
Ó pinnu, ó jẹ́ aláìpinnu.
What will you do with the faultless one? My listener?
Kí ni ìwọ fẹ́ ṣe pẹ̀lú ẹni tí ò lẹ́ṣẹ̀?
Don't make Pilate mistake.
Ẹ má ṣe àṣìṣe Pílátù.
Receive this perfect savior by faith.
So Jésù Kristi.
Receive this perfect savior by faith.
Gba Olùgbàlà yìí tí ò ní ẹ̀ṣẹ̀ yìí pẹ̀lú ìgbàgbọ́.
Make your life greatest decision.
Ṣe ìpinnu tó ní ṣe pẹ̀lú gbàgbọ́ kí o sì gbé
Believe and be saved. Romans chapter 10, verses 6 to 10 expressly says that. Romans chapter 10, verses 6 to 10.
Ìwé Róòmù orí 10.
And we are rounding it up there.
A sì ń parí ẹ̀ báyìí.
Romans chapter 10, from verse 6 to 10.
Ìwé Róòmù orí 10. Láti ẹsẹ̀ 6 sí 10.
When I read a verse, please, my translator, read that verse. Romans 10, verse 6 to 10.
6 to 10.
The Bible says, I'm starting. But the righteousness that is by faith says, do not say in your heart, who will ascend into heaven? That is to bring Christ down. Or who will descend into the deep? That is to bring Christ up from the dead. Read 6 and 7 that I've read.
Ṣùgbọ́n òdodo tí í ṣe ti ìgbàgbọ́ sọ báyìí pé má ṣe wí lọ́kàn rẹ pé ta ni yóò gòkè lọ sí ọ̀run, èyí ni láti mú Kristi sọ̀kalẹ̀. Ẹsẹ̀ 7, tàbí ta ni yóò sọ̀kalẹ̀ lọ sí ọ̀gbun, èyí ni láti mú Kristi gòkè tí inú òkú wá.
But what does it say?
Ṣùgbọ́n kí ló sọ?
The word is near you.
Pé ọ̀rọ̀ yìí súnmọ́ yín pẹ́kípẹ́kí.
It is in your mouth.
Ó wà lẹ́nu yín.
The word of faith.
Ọ̀rọ̀ ìgbàgbọ́.
And look at verse 10.
Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 10.
The Bible says in verse 10, it is with your heart that you believe and are justified.
Bíbélì wípé ní ẹsẹ̀ 10. Nítorí ọkàn ni a fi ń gbàgbọ́ sí òdodo.
And it is with your mouth that confession is made unto salvation.
Ẹnu ni a sì fi ń jẹ́wọ́ sí ìgbàlà.
Believe in your heart.
Gbàgbọ́ ní ọkàn rẹ.
Confess Jesus Christ.
Jẹ́wọ́ Jésù.
And you are saved.
A sì gbà ọ́ là.
Are you there? Want to give your life to Jesus?
Tí o wà ń bẹ̀. Mo fẹ́ fi ayé ẹ̀ fún Jésù.
Say this prayer after me. Lord Jesus, I'm a sinner.
Gbàdúrà yìí lẹ́yìn mi. Olúwa, ẹlẹ́ṣẹ̀ ni mí.
I come to you.
Mo wá sí ọ̀dọ̀ rẹ.
Save my soul.
Gba ọkàn mi là.
The Lord forgive your sin.
Olúwa yóò dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́ lórúkọ Jésù.
In the name of Jesus Christ. I prophesy to your life.
Mo sọ àsọtẹ́lẹ̀ sínú ayé ẹ.
You shall enjoy Jesus henceforth.
Wàá gbádùn Jésù.
The power of resurrection shall work in your life.
Agbára àjíǹde yóò ṣẹnu ayé ẹ ní orúkọ Jésù.
In the name of Jesus Christ. Amen.
Amen.
Pastoral prayer. Now, I want us to pray this prayer.
Mo fẹ́ kí a gbàdúrà yìí.
There are people that are always finding fault, as I've said earlier.
Àwọn kan wà tó jẹ́ wọ́n máa ń wẹ̀kùn sí lọ́rùn ṣá.
I want you to pray.
Mo fẹ́ kí o gbàdúrà yìí.
Oh Lord, deliver me from fault finders.
Olúwa, gbà mí lọ́wọ́ àwọn afinisùn lórúkọ Jésù.
In the name of Jesus Christ. People like Pilate, oh Lord, deliver me from their hand.
Àwọn bíi Pílátù, Olúwa gbà mí lọ́wọ́ wọn.
Oh Lord, do that in my life.
Olúwa ṣe báyìí nínú ayé mi lórúkọ Jésù.
In the name of Jesus Christ. Perfect Lord, make me perfect, oh Lord.
Ìfẹ́ tó ìfẹ́ tó pé jẹ́ kí ó mú mi pé.
Perfect Lord, make me perfect, oh Lord.
Ìfẹ́ tó pé jẹ́ kí ó mú mi pé Olúwa.
I don't want to suffer as a murderer.
Mi ò fẹ́ jìyà gẹ́gẹ́ bí ọ̀daràn.
I don't want to suffer as a sinner, oh Lord.
Mi ò fẹ́ jìyà gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀.
Lord God Almighty, let your righteousness come upon me.
Jẹ́ kí òdodo rẹ kí ó wá sí ayé mi lórúkọ Jésù.
In the name of Jesus Christ. Lord God Almighty, I pray.
Olúwa, mo gbàdúrà.
In the name of Jesus Christ. Garment of shame put on me
Lórúkọ Jésù. Olúwa, gbogbo agbádá ìtìjú tí a gbé wọ̀ mí.
by my adversary. Let it catch fire.
Olúwa jẹ́ kí ó gbiná.
Oh, garment of shame was put upon Jesus Christ.
A gbé agbádá ìtìjú wọ Jésù.
But God turned it to garment of glory.
Ọlọ́run sọ di agbádá ìṣẹ́gun àti ìyìn.
Turn my garment of guilt, oh, my garment of shame to garment of glory, O Lord.
Gbogbo agbádá ìtìjú mi, gbogbo agbádá, Olúwa sọ di agbádá ìyìn.
In the name of Jesus Christ. Thank you, Father. Lord, I pray for as many as have listened to this message and have prayed that prayer, Lord. I pray that, oh Lord, every garment of shame you will remove from their life in Jesus' name.
Amen.
Lord God Almighty, make us all faultless.
When we shall be presented, O Lord, at the throne of mercy after we must have fully run our life race in Jesus' name.
Amen. Amen.
This Good Friday of this year, don't let it be the last edition of it that we experience on earth in Jesus' name.
Amen.
Thank you, Father. By the power that is in the name of Jesus Christ, put an end to COVID-19 in the name of Jesus Christ.
Thank you, Lord. Amen.
Thank you, Father. Let time of peace return to us.
Thank you. Amen.
In Jesus' name we pray.
Amen.
God bless you all.